Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, gbogbo èèyàn ọmọ káàárọ̀ oòjíire. Mo fi àsìkò yìí, mo fi kí governor wa, Governor Ṣèyí Mákindé, fún àwọn iṣẹ́ orí ribiribi tí wọ́n ti ṣe. Àmọ́ àwa gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ tí a kì í ṣe ọmọ àlè, tá a jẹ́ ojúlówó, a ní request kan. Gbogbo ẹni tó bá dẹ̀ ti rí fídíò yìí, tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin, most especially Ọ̀yọ́ State in general, ẹ bá mi share, ẹ jẹ́ kó kan governor wa lára. Inú tẹ bá ti share, comment ẹ ló máa sọ bóyá mo right àbí mo wrong. A ti jẹ Aláàfin láti April 5, May, June. Mo dẹ̀ notice pé palace tàláàfin kọ́ fúnra rẹ̀ ló wà. Palace ààfin Ọ̀yọ́ dẹ̀ wà bó ṣe wà. Bàbá wa, ikú bàbá yèyé, Aláàfin àná, Ọba Adéyẹmí, kú for 3 good years. Mi ò rí any renovation from federal government. Brother mi, bàbá wa Ṣèyí Mákindé, Your Excellency sir, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí palace ẹ. Ibi tí wọ́n ti wá ń visit Aláàfin yẹn, ẹ kò tó wa, kò ká wa lẹ́nu. Ẹ jẹ́ ká pọ̀ sókè rajà díẹ̀. Mo dẹ̀ fi ní ká pọ̀ sókè rajà ni pé, ẹ jọ̀ọ́, governor wa Ṣèyí Mákindé àti gbogbo àwọn executive governor, mo kí Your Excellency, everybody. Mo kí gbogbo ẹ̀yin sister mi, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí tẹ́ ẹ wà ní ìlú Ọ̀yọ́ State. Ẹ jọ̀ọ́, ó ti tó àsìkò, ó ti tó àsìkò tó yẹ kí a máa ti rí sign. Mi wàá mọ̀ bóyá federal ló máa kọ́ ibẹ̀ yẹn ni o, bóyá state ni o. But tó bá jẹ́ pé state ni, ẹ jẹ́ ká mọ bí kinní yẹn ṣe fẹ́ lọ. Ẹ má kàn gbé iṣẹ́ ààfin fún àwọn aráabí tó máa ṣiṣẹ́ ààbọ̀ fún wa, tó ní fi iná sáwọn ẹgbẹ́ kan tí ò ní pẹ́ tí gbogbo ẹ̀ máa wó. Inú mi dùn nígbà tí mo rí ààfin Olúbàdàn. Mi mọ̀ bóyá ọmọ Ìbàdàn in general ló ṣe o. Inú mi dùn gan because ààfin yẹn lọ́wọ́ tí tá a wà yìí is one of the best tó ló tóbi gan. Inú mi máa dùn tí bàbá wa Ṣèyí Mákindé, níwọ̀nba ìgbà tó kù tẹ́ máa fi lọ yìí, ẹ ṣiṣẹ́ yẹn láṣẹ pé ìlú tèmi lèmi jà fún o. Èmi ò jà fún ìlú ẹlòmíì tó bá jọba tí wọ́n bá lè sọ̀rọ̀ o. Bọ̀ àwa sọ̀rọ̀ nítorí pé a mọ right àti wrong. Tó bá wá jẹ́ pé mo wá wrong ni, ní under comment ẹ sọ fún mi. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá wo kíní, must ní fún yín kẹ́ share ẹ̀ kó dọ́dọ̀ wọn. Tó bá wá jẹ́ pé ìlú ló máa ṣe, káwọn olówó wa, àwọn tó ti wà ní ipò ní Ọ̀yọ́ kan dá owó. Bọ́n bá dá owó, tó bá kan àwa náà máa dáwó. That palace need to renovate. In short, kó ṣe renovate, wọ́n ń láti da palace yẹn wó. Ìgbà àwọn bàbá wa ti lọ, tí ò bá wù kó wà nílẹ̀ ibẹ̀ kan wù dànù. Ẹ jẹ́ ká kọ́ palace tuntun fáláàfin wa. Ọba iṣẹ́ ìjẹni, ibi tó wà yẹn ò gbàyàn rárá. Ààfin gangan la fẹ́ kí Aláàfin jókòó sí. Ó ti di oṣù 2 3 ń sìn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ bá rí kíní, ibi tó bá yẹ kẹ́ fi ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ sí. Ẹ jẹ́ kí gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì mọ̀, torí bóníkálukú wa ṣe ronú ọ̀tọ̀. Ibi tèmi ronú lọ lénìí ó nìyẹn. Ọ̀yọ́ ni mí o, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ìtọ̀sẹ̀dẹ̀ ló lọ̀yọ́, ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ ń ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan pínísín láti fọmọ erin jọba. Ọ̀yọ́ ló ní kárìn kó yẹ̀yàn, Ọ̀yọ́ láni ló ní kárìn kó yẹni. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, ò ní bàjẹ́ látòrí èmi Ààrẹ Almaroof. Ẹ bá mi fi kíní ìṣẹ́wọ́ sí gbogbo àwọn tó bá yẹ kó lọ. Kábíyèsí o, Ọba Akeem Abímbọ́lá Ẹlẹ́wù Ẹ̀tù one, ìgbà yín á sàn wá sówó, á sàn wá sọ́mọ. Kódà àwa tá tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn tẹ́jọba ìyá ti rí àwọn ìyàtọ̀ kan tọ́lọ̀ tí ń ṣe fún wa lọ́yọ̀ọ́, táwa náà ti ń gbé ṣe, tọ́pọ̀lọpọ̀ ò ronú ẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti ń ronú. Abímbọ́lá ọba ní bàbá ẹ̀ ọba.